Àti Àríkẹ́.
Wàá ṣeré.
Ẹ ṣe mà.
Ọmọ mi tó sẹ́ẹ̀sì.
Ẹ ṣe.
Èyí Àríkẹ́ máa bá mi tọ́ ẹ, ṣùgbọ́n káàríkẹ́ tó tọ́ ẹ máa ń bàtà yí ẹ jẹ́. Kí ló dé tó fẹ́ bàtà yí ẹ jẹ́? Àríkẹ́ tí tiẹ̀ ti bàjẹ́, ọmọ tó rìn kiri ọ, ọmọ ọ̀gá.
Màmá, kí ló ṣẹlẹ̀? Wíwá tí mo wá bí kò ṣe pé mo wá bá ọmọ yín sọ̀rọ̀ gidi náà tó máa táyé ẹ̀ ṣe, mo wá bá ọmọ yín sọ. Ẹ wá ń gbé mi ṣépè tó yẹ mi ṣe dúró síbẹ̀ tó mọ̀ pé ṣe máa jáde ṣe máa sọ̀rọ̀. Bá jẹ́ omi ni màá bá mi máa tójú ẹ̀ mọ́lẹ̀, bọ́tí mi ní ṣe bẹ́ẹ̀ fẹ́ yìí. Torí sọ ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ní ìsinmi ò ń bínú, ìwọ sí ni mo máa ń kọ̀. Tọ́wọ́ yẹn bá sáré ṣe wèrè fún mi pé wọ́n tójú mi mọ́lẹ̀, mo tójú wọn mọ́lẹ̀ padà wá ní Àríkẹ́ tó ti bẹ̀rẹ̀. Wọ́n máa ń gbé síra wọn ni, wọ́n dẹ̀ mọ̀ pé mo kọ̀ wọ́n sí ni. Ara mi ò gbọ́ sí, mo máa sáré kọ̀ wọ́n sí kíákíá pé yáá! Má ṣe wèrè déwájú mi, àbọ̀ ojú ẹ̀jẹ̀ ọkàn gbójú sàn. Wọn lọ́wọ́ yẹn ti máa ń rí pé áwèrè ni mí, kì í ṣe bẹ́ẹ̀, ọmọ dáadáa ni mí o. Ní wàá bá ọmọ yín sọ̀rọ̀ gidi tó máa táyé ẹ̀ ṣe mi.
Ẹ súnmọ́ bí ẹ súnmọ́. Ẹ wò part one lẹ́rí yẹn o, ṣé ní part two bọ̀. Bí mo ṣe lọ police station ni láti police station ẹ tó bá wù mí táwọn Yorùbá tún tẹ́sán tó wá tẹ̀lé lọ́rùn, mo tún lọ bá láti àwọn ọmọ ọjà ẹ tún sí ẹ̀kọ́ tí ìbá mi sọ.
Mami, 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 mo ti ṣe ẹ dìde. Èmi ni mo gbowó, èmi ni mo gbowó, èmi ni mo gbowó. Mami, fẹ́ràn mi ni mo gbowó fún. Fẹ́ràn mi ti sá lọ. Fẹ́ràn mi ti sá lọ. Fẹ́ràn mi ti sá lọ. Sá lọ. Mami, mami.